Welcome to our
Wọ́n ní ṣèbá sọ pé kábíyèsí ẹ sọ pé wọn ò dá sí ọ̀rọ̀ ẹ̀sìn ni, ṣùgbọ́n nǹkan kan tí kò yé mufti ni wípé ìgbà tó wà níwájú kábíyèsí, wáì tí kò lè sọ báyẹn jáde fún ọba, kí irú òyìnbó tó kọ yìí àti bó ṣe sọ yìí, kó wá sọ jáde bẹ́ẹ̀ fún ọba wípé kí ló mú yín tẹ́ fẹ́ máa dá sí ọ̀rọ̀ ẹ̀sìn? Ìbẹ́ sọ pé ẹ̀dá sọ̀rọ̀ ẹ̀sìn ni, wáì tẹ́ fi máa dá sí in tó lè mọ keep ìlú dàrú? Kábíyèsí have the right láti dá sí i torí pé inú ìlú ẹ̀ ni. Ẹ rí i pé kò sẹ́nì kankan tí a wo ìṣe yẹn wípé firstly, ẹjọ́ wà ní court, ẹ dẹ̀ tí ń sáré yan ọmọ oyè wípé ẹ fẹ́ wí àwọn èèyàn ńlá wà ní tẹ́ẹ̀jọ́ mọ́ ṣe kí ni, tẹ́ẹ̀jọ́ mọ́ túnjọ mọ́ lòjọba, because ó jáde nínú statement gbogbo àwọn oríṣiríṣi àwọn nǹkan tá à ń gbọ́, most especially ní ọ̀dọ̀ àwọn tí ẹ̀ interview, ó jáde ń bẹ̀ clearly wípé àwọn tí ó mọ ran ìmáàmù lọ́wọ́, àríbàbọ̀ olówó náà tí wọ́n sọ jáde pé àwọn ilé afẹ́ kí wọ́n mọ ran ìmáàmù lọ́wọ́, fẹ́ dẹ̀ mọ fún ìmáàmù ní advice. Ìyẹn túmọ̀ sí pé gbogbo àwọn tán bá máàmù jà yẹn, wọ́n ran ìmáàmù lọ́wọ́. Kò sẹ́ni tí ó gbọ́ wípé this man have issue nínú ìlú tí wọ́n ti bí tó ti ń sọ wípé òun jẹ́ imam, and this man now have the courage láti máa install àwọn kan sí ọ́fíìsì táwọn kan ti wà tẹ́lẹ̀. Kò sẹ́ni tó máa rí tó máa wò pé kíní yóò bá làákàyè mu wọlé. Sẹ́ni tó máa rí tó máa wò pé kíní kò bá làákàyè mu. So kí mo fẹ́ fàjì jáde níbẹ̀ ni pé tẹ́ bá wo issue yìí náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí kábíyèsí wọn dá sí in tó lè bí wàhálà ni. I can remember wípé maybe bíi a day before the program, àwọn àbá parako yìí wọ́n bọ́ síta, wọ́n dẹ̀ pariwo sáyé pé this man want to create problem sínú ìlú ni o. Oyè tó fẹ́ yàn yín, oyè tí wọ́n ti nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Why must you sọ wípé o tún fẹ́ wá àwọn kan ńlá wà ní? Ṣé dandan ni fún ẹ láti sọ pé o fẹ́ wí àwọn kan ńlá wà ní nígbà tí irú issue yẹn wà ńlẹ̀ náà? Nísìnyí kábíyèsí wá wò pé ṣé bẹ́yẹn mùsùlùmí ṣé bẹ́ẹ̀ tí máa ń ṣe nu, ṣé wà ṣé ìṣe tiyín gangan nìyẹn? Ìṣe ẹ̀yin mùsùlùmí ni wípé kẹ́ ẹ gbìyànjú kẹ́ ẹ máa ṣe nǹkan on behalf ẹni tó jẹ́ olórí ìlú yín. And this matter dẹ̀rẹ̀, òun lẹ ti fi gbé orí lọ sí court. This matter náà lẹ ti fi dọ̀tá gbogbo àwọn èèyàn. Ṣé eléyìí, ṣé ìfẹ́ ló fẹ́ máa create ni, àbí ó fẹ́ máa create ọ̀tá kalẹ̀? Ṣé eléyìí, ṣé kò ní máa bí pé ká máa attack ara wa pé ìwọ ni wọ́n fẹ́ máa lò against mi? Ẹ jẹ́ ká rò dáadáa, ká gbé sínú làákàyè, because àwọn olóye ni wọ́n ń follow ọ̀rọ̀ yìí bí ti ń lọ, bí ti ń lọ. Àwọn olóye, ẹ̀yin tí wọ́n fi jóyè yẹn, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ ronú ara yín. If tó bá jẹ́ wípé lóòótọ́ lóòótọ́ Ògbómọ̀ṣọ́ náà bá mú orí yín náà bá sọ ọ́ kalẹ̀ lé lórí sí pé lóòótọ́ lóòótọ́ ọmọ Ògbómọ̀ṣọ́ gangan bá ní yín, ẹ̀yin gẹ́gẹ́ ló yẹ kẹ́ ẹ ro nọ́mbà sí sórí yín pé nǹkan yìí, this man fẹ́ fi ń ṣe attack ni. Why tí ò lè lọ mú àwọn any other person tí ò kí ń ṣọmọ ìlú kókó wọn wá, kó fẹ́ kankan wá kó fẹ́ fi joyè? Ìyẹn túmọ̀ sí pé orúkọ tí wọ́n ń pè náà ló fẹ́ máa jẹ́. Ogun tó bá lè bí wàhálà, èèyàn máa ń dọ́gbọ́n yẹra fún un láti dọ́gbọ́n sá fún ni. Náà nísìnyí, ẹ ti gbé wàhálà sáwọn tẹ́ fẹ́ gbé lọ́rùn wípé ẹ ṣàfẹ́ fún wọn joyè dandandan. Wọn kàkó náà wọ́n brag, àwa dákẹ́ láti jọ àwọn òràn. Kì í ṣe pé àwọn tá a fẹ́ sọ, but àwọn ibi tọ́rọ̀ ó wò sí ni. Alhamdulillahi, kì í ṣe pé ariwo tá à ń pa lọ́dọ̀ ọ̀rọ̀ kábíyèsí àbí gbogbo báwọn yẹn ṣe, bí àwọn yẹn ń pressurize bí àwọn ètè jẹ, kò sí tó kà yẹn, but onílùú ò ní fẹ́ kó tú. Mo sì mọ̀ pé àwọn ẹranko kan ó tún rò pé ah, ìmáàmù láti àti ṣe tó bá wù á tún gbọ́ bá lọ kóòtù ní pé wáì tó o lè sọ́mọ wa pé àti ìjòyè. Ẹ rí i pé kì í ṣe pé wọ́n náà ti túká, wọ́n ní wọ́n sọ́mọ wọn pé ah, ẹ tí ìróyè jẹ́ o, ẹ mọ̀ rò pé ẹ tí ìjòyè o, ó yẹ wàhálà nìyí tẹ́ ẹ jẹ́ yìí, ó yẹ wàhálà ń tó lè bí fìtínà tì í kalẹ̀. Ok, dísò oyè tán sì ẹ̀fín jẹ, jẹ́ kásẹ̀ ìbíra léèrè gan, oyè tán sì ẹ̀fín jẹ yìí, ṣé oyè kan tí ó mọ̀ lọ for life ni?
Tí ayé ò mọ kó aṣọ yìí rẹ̀ tẹ̀lé yín. Ẹ jẹ́ ká jọ gbéra léèrè. Àbí oyè kan tó já sí pé for a mean time, tó já sí pé gbogbo nǹkan tá à ń lò nù ayé bí ìgbà tá kà ń kàǹtì days ni. Ọlọ́run ní fi kú tó wá pa anybody o, kò ní fi nǹkan kan ṣẹ̀mí wa o. Ṣùgbọ́n ṣẹ́yìn ò kí ń ro ni? A ní mufti nílé Ògbómọ̀ṣọ́ tó jẹ́ ti tọ̀yọ́ State, kì í ṣe tògbómọ̀ṣọ́. Oríire gbogbo Ọ̀yọ́ State mọ̀ fẹ́ gan abẹ́ ẹ̀ mọ geographical land Ọ̀yọ́ State bó ṣe tó ni. Ẹ̀ mọ iye tí Ọ̀yọ́ State, ẹ̀ mọ iye àwọn ìlú kéréje kéréje tó wà lọ́ndà Ọ̀yọ́ State ni. Ká mọ̀ sí ẹ̀ sọ Ògbómọ̀ṣọ́, ká mọ̀ sọ Ìbàdàn, kẹ́ lọ wo gbogbo àwọn state bí Ọ̀yọ́ State bó ṣe kẹnu tó. Àwa ní oríire tó jẹ́ mufti gbogbo Ọ̀yọ́ State. Síbẹ̀síbẹ̀ oríire yẹn ò tún wú yín lórí láti mọ̀ àmọ́ kí àwọn àgbàlagbà yẹn jọ̀hún o, àwọn àgbàlagbà tá a mọ̀ tó jẹ́ àwọn àfa, àwọn ẹni Ọlọ́run tí èyí ṣe àwọn dàrúrú dàrúrú àfa báyìí tán yẹ ìdáyé yìí. Ẹ má bínú o, mi ò pè yín bẹ́ẹ̀ o, mo kàn ń try láti ṣe experiment ni. Àwọn àbáwá àgbà náà lọ́hùn tán bá wà nínú àkójọpọ̀ wọn tí wọ́n bí Ọlọ́run kára pé wọ́n fẹ́ ṣàdúrà fúnra wọn, tán bá ní kán tẹ́wọ́, ẹnìkan bá ní wọ́n bá ṣàdúrà, àwọn èèyàn fẹ́ wò pé gbogbo wọn tán wà bí náà ní kájà báyìíká wọn. Ó sì ẹ̀ mọ́ṣẹ́ sínú àwọn ọmọ ṣé Ibrahim, àwọn tó bá wọn pàdé rí, táwọn méjì bá jọ wà níbì kan, tẹ́wá ní kẹ́nì kó ṣàdúrà, ẹnì kejì yẹn tẹ́wá ní pé ẹ̀yin náà ẹ bá organize ẹ, ó mọ̀ gbọ́ yìí tẹ́ ẹ ti gbọ́ lẹ́nu ẹni tẹ́ ẹ kọ́ ọ̀hún, èmi náà ni mo ṣe, wọ́n ní sọ nǹkan míì lé wọ́n ìtọ́ jẹ́ sí pé àwọn àáfàá sìn á sọ pé à ń sọ̀rọ̀ ìsìn á dẹ̀ mọ́ dà nǹkan rú, á mọ̀ fọ́ nǹkan tá. Ṣé eléyìí tí ẹ wá ṣe yìí ní ìsìn òun ni ó jẹ́ kí Islam Ògbómọ̀ṣọ́ kó sọra wọn dẹyọ kan? Ṣé òun ni ó jẹ́ kí Islam Ògbómọ̀ṣọ́ kí ó ń kálukú wọn wà unite gẹ́gẹ́ bó ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ṣé ìtẹ́ wá ṣe yìí ní ìsìn tán bá ṣe wá sọ pé ókè o, gbogbo àwọn oyè àbòsí tẹ́ ẹ fàbòsí tú tẹ́ ẹ fàbòsí kójọ yìí o, àtúnyín ká, kí ni báwo lẹ ṣe rò pé yóò rí lọ́dọ̀ àwọn tí wọ́n ti náwó nára tán ra mọ́tò bíi 25 tán sọ pé ah lórí oyè náà ni tán lọ kọ́ ọ́fíìsì tán fi ṣe grand mufti of kinní kan Ògbómọ̀ṣọ́ land, báyìí náà fẹ́ mọ́ lopò ọlá níbi tẹ́ni tó ní nǹkan yẹn náà wá, ẹni tó ní ipò yẹn gẹ́gẹ́ tọ́lọ́run ní kó fẹsẹ̀ ilẹ̀ tí èyí pé ipò just lásán, ipò tí gbogbo Ọ̀yọ́ State náà dén tó wà. Fádùwúlàmà wọ́n wà nínú Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ yẹn lẹ́tí ní Mọ̀kádàmù Waizim wọ́n wà nínú Ògbómọ̀ṣọ́, ẹ tún yẹn ẹlòmíì. Kí nǹkan yìí kò sí ti máa ń kírètì, í máa ń kírètì àṣà síbi tí yóò bá yé yín. Ó máa ń kírètì pé ká máa ṣàṣírà àyàn pé èmi lágbájá wá tí wọ́n fi dá mi lọ́lá, lágbájá náà á fẹ́ máa lóko ohun. Ẹ mọ̀ túmọ̀ ẹ̀ ní ká nígbà kan tádìrá máa ń jowú ní ẹ̀ nífẹ̀ẹ́ ṣe àwọn gò nífẹ̀ẹ́ torí wọn bọ́ sọ lọ. Nǹkan yìí yóò kírètì wàhálà, then ọba ní láti intervene, torí wọ́n ti rìn pé ẹ̀yin gan lẹ fẹ́ kírètì jàǹdùkú sínú ìlú, pé ẹ̀yin gangan lẹ fẹ́ ṣe kí ni o, òun lẹ. Kò bẹ̀ torí dà pé microphone yẹn ó ti gbẹ́mìí mi. Kábíyèsí ó ti mọ̀ wípé ẹ̀yin gangan lẹ fẹ́ kírètì jàǹdùkú sínú ìlú. Àwọn náà dẹ̀ gbìyànjú láti ṣe kíni, láti gbìyànjú láti wá àtúnṣe sí nǹkan yẹn. Now ẹ fi orúkọ kábíyèsí ẹ fi sí ara pé bàbá tó ní bàbá nínú àwọn tó ní ìjókòó ọjọ́ náà lọ́hùn, and kò sí nǹkan kan, kò dẹ̀ sí àpẹẹrẹ nǹkan tó dọ̀dọ̀ kábíyèsí wípé ẹ ti fi ẹni yìí ṣe, ẹ ti fún ẹni invitation àbí ẹni ẹ jẹ́ kẹ́ni yóò mọ̀, because àwọn pé tẹ bá jẹ́ kí wọ́n mọ̀, wọ́n sọ fún yín wípé ṣé àwọn bàbá Pàràkò yìí mọ̀ sí, ṣé bàbá Balógun táwọn mọ̀ ṣé wọ́n mọ̀ sí, ṣé bàbá wa ààrẹ àdínì ṣé wọ́n mọ̀ sí. Náà ní ìṣẹ̀ṣẹ̀ pé ẹ mọ̀ jẹnu wújẹ́wújẹ́, ẹ láwọn pípì yóò mọ̀ sí, kábíyèsí ò ní sáyìn rẹ̀ fún yín. Wọ́n á sọ fún yín pé ìn gbọ́dọ̀ gbọ́ kí nǹkan kan dún pẹ́kẹ́ńbẹ̀ yẹn. That is to say, ẹ̀yin náà ń lòpọ̀ wípé àwa ni àwa ni tí máa ń kó dọ̀tí bá àwọn mùsùlùmí. Àwọn mùsùlùmí yẹn, ẹ̀sìn ìmọ̀lé ni wọ́n sì nímọ̀ pé ìmọ̀lé táwọn bàbá ń bá wí kì í ṣe pé ẹ̀sìn kan tó lè ìmọ̀ tó le, ìmọ̀ Málì, àwọn ará Málì tán Muslim wo Nàìjíríà ni wọ́n ń tẹ̀ láti rìfáàsì. Ẹ wà máa sọ Islam ló kọ tí yóò jẹ́ tiwọn. Àwọn bàtà náà tán fẹ́ ṣe jihad, tán fẹ́ ṣẹ̀sìn Ọlọ́run, ẹ lọ wádìí bí wọ́n ṣe ṣẹ̀sìn Ọlọ́run ni.
Nígbà náà lọ, ńgbà tí àjẹ́ àwọn èèyàn tó máa ń fò lójú ọ̀sán, níbi tí wọ́n ti máa sọ wípé àwọn ò gbọ́dọ̀ gbọ́ pẹ́kẹ́ kẹ́rọ́kọ lẹ́yìn là kankan nìkan, wọ́n jẹ́ kó o mọ̀ tí o bá ti sí lọ́dọ̀ Ọlọ́run, wọ́n á jẹ́ kó o mọ̀ ibi tó o mọ̀. Ìgbà náà lọ́hùn, àwọn bàbá yẹn forí rọ́kù pẹ̀lú àwọn àjáìbá orúkọ Ọlọ́run tó le náà fi jihad náà fi gbogbo àwọn aráàlú ibi tí wọ́n lọ́ngbà náà ó ní wọ́n fi fún ọgbọ́n ní Islam. Ẹ lọ sí gbogbo àwọn òkè òyìn, ẹ lọ bèrè àwọn abúlé kan tó lágbára ń bẹ̀ tó yẹ pé ògùn gan tán ṣe up till now kò tí ì kó mẹ́. Ẹ lọ bèrè pé báwo làwọn bá ń ṣe jihad lábàtẹ́ pé 24/7 àtọ̀sán àtòru wọn máa ń wà wákùú dápẹ̀rẹ̀ Ọlọ́run, wọ́n máa ń dúpẹ̀rẹ̀ Ọlọ́run bá tiwọn ni. Làwọn yẹn ní ẹ wá nullify lónìí. Ṣé yìí tẹ́ wá ń ṣe nísìn ṣẹ́sìn ni àbẹ́sìn tó fi lè mú irú kábíyèsí àmọ́ sọ pé ṣé bí ẹ̀sìn Islam ti ń ṣe rí nu? Bí wọ́n ṣe ẹ̀ sọ bẹ́ẹ̀, àwọn èèyàn ó sọ bẹ́ẹ̀ ń ta àwọn òbú wa. Ṣé ìyẹn ò ní alábàárò? Ẹ yóò ro ẹ follow nǹkan tí ń lọ ni. How, báwo ló ṣe fẹ́ ṣe láti escape lára àwọn tí ó jẹ́ sí pé wọ́n fi wọ́n jẹ oyè tinútinú tìlú dẹ̀ fọwọ́ sí? Ara àwọn ni bàbá wa ààrẹ. You can said pé wọ́n kà fọ oyè yẹn, oyè lásán náà fi dá wọn lọ́lá ni. Kò sí nǹkan kan tí ó gbà kọjá ní Islam l'Ógbómọ̀ṣọ́ tí ò ní gbáwájú wọn kọjá. Tí ò bá ti gbáwájú wọn kọjá, kò wà authentic nìyẹn. A jẹ́ pé ńgbà tẹ́ mọ̀ pé wọ́n à capable, why tí wọ́n yàn wọ́n gẹ́gẹ́ bí ààrẹ mùsùlùmí gbà náà lọ? Wọn àdẹ̀ sọ fún pé ààrẹ táwọn yẹn yín o tẹ̀ ní ọ̀ní o, after 4 years ẹ kú òun bẹ́ o. Irú tí ó gbé ipò máàmù dúró náà ló gbá rẹ̀ dúró. Wọn sọ pé kẹ́ ẹ mọ exchange wọn, kò sínú òfin yẹn gbà yẹn. N tó fi lè mú wọn became ààrẹ is ààrẹ for life. So bàbá Àpàkò yìí, olóyè aṣojú Islam nù ìlú ni wọ́n. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ tẹ́ nullify wọn, tẹ́ escape through, tẹ́kẹ̀ lọ dá ṣe nǹkan lẹ́yìn wọn, ibi ẹ̀tẹ́lẹ̀ padà bára yín. Bẹ́ẹ̀ ni bàbá Balógun, àwọn ìkànnì wọn, àwọn tí wọ́n bìlẹ̀ ọ̀rọ̀ nìyẹn. Bàbá aṣojú wà lọ́n bẹ́ẹ̀ yẹn, ṣé wà ń bẹ́ẹ̀, ṣé wà lórí ìjókòó? Ká tó wá sọ pé gbogbo àwọn ògo tọ́lọ̀ ń wá ṣe fún wa nínú Ògbómọ̀ṣọ́, ẹ wá tẹ ojú wọn mọ́lẹ̀, ẹ wá lọ tún wá irú oyè tí wọ́n gẹ́gẹ́ wá wò pé ẹ ṣèbí ẹ bá wa ṣe ni bẹ́ẹ̀ bá wa ṣe á wà á yan oyè míì. In tó split Islam nìyẹn ń gbà yẹn tẹ́ fi ń pa fún pé ọba ló split Islam Ògbómọ̀ṣọ́. Yóò ti máa clear sí tí àwọn èèyàn ní sí pé kábíyèsí ò lè split Islam Ògbómọ̀ṣọ́. Yóò ti máa clear sí tí àwọn èèyàn báyẹn pé kábíyèsí o, wọn lè split ẹ̀, torí pé ara tó fi ń split ńgbà náà lọ ni pé you have mufasir in the mosque and you say it out boldly and clearly lórí mímbàrí pé àwẹ̀ tí ń bọ̀ yìí o, èmi gangan ìmáàmù ni màá ṣe tẹ̀síìrì àwẹ̀ fún yín. Yẹn túmọ̀ sí pé ẹ minus wọn dànù. Irú ẹ̀ nìyí tẹ́ tún wá ṣe yìí. Bí gbogbo èèyàn bá lè bá yín sòótọ́ ọ̀rọ̀, àwo bá yín sọ tí ń jẹ́ òdodo ọ̀rọ̀. Téèyàn bá fẹ́ ṣe súnà, súnà ò sọ pé ká máa wùwà gírímákàì, kò ní ká máa ṣe mótómótó, kò ní ká máa ṣe pé bàbá ṣe ta ni ó bí wá léèrè. Wọ́n ó bí yín léèrè, ara tí ó bí yín ní bí yín. Mo fi sọ fún yín pé a gbọ́dọ̀ mọ lùlù táǹkù, ẹni tó kú ó yọjú, wọ́n yọjú. Nǹkan ò lè mọ lọ báyẹn, gbogbo nǹkan ló létò, Islam létò. Báwo ni wàá ṣe wá create parties láàrin àwọn mùsùlùmí nínú Ògbómọ̀ṣọ́ pé ẹ̀yin parties báyìí, yín tèmi ni o, tàbá ti jọ ń lọ báyà jọ ń lọ ni o? If you listen to lórúkọ ẹ̀ sí gbogbo àwọn interview tí wọ́n ṣe fún gbogbo ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ́yọ̀kọ̀ọ̀kan, I can listen to it on NTA Ògbómọ̀ṣọ́. NTA Ògbómọ̀ṣọ́ ṣáà gbé wọ́n ṣàkàmọ́ news, mo kú follow wọn, mo gbọ́ we promise that everything tó bá ti di jọmọ́ ọ̀rọ̀ máa ọ̀gá tiwa nìyẹn, a gbọ́dọ̀ tẹ̀lé ni. Ẹ tún sọ boldly and clearly síta. Ṣé ọ̀rọ̀ báwọn èèyàn ò rí tó lọ ni, àbí tó báwọn èèyàn wá dákẹ́? Gbogbo àwọn even ẹni tí a tún rò pé ó gbé súnà lórí tẹ́ẹ̀fìjẹ́ mufti, ọ̀ngá tún sọ, ó ní à, we must obey, we must obey. Ẹni tó bá jẹ́ ẹ̀ẹ́dì wa, ọ̀gá wa, gbọ́dọ̀ obey rẹ̀, torí ẹni tó jẹ́ ọ̀gá ọlọ́lọ́ báyìí, òun náà ni ọlọ́lájọrọ Grand Chief Imam Ògbómọ̀ṣọ́ land. And your Grand Chief Imam Ògbómọ̀ṣọ́ land does not obey the ọba tó wà lórí àpèrè lọ́wọ́lọ́wọ́, because tó bá obey rẹ̀ ní anything tí ó bá fẹ́ ṣe, Kò ní, because ìmáàmù ìlú ló jẹ, ọba ìlú sì bá lórí ìmáàmù ìlú. Dandan ni kó o gbé profile tó o bá fẹ́ ṣe, kó o gbé síwájú ọba pé kábíyèsí o, ẹ n ta fẹ́ ṣe rèé o. Àwọn ni wọ́n wà buwọ́lù àtàwọn tí wọ́n jẹ́ kábínẹ̀tì ìmáàmù. Sáwọn táwọn yẹn ń nísìnyí wọ́n àjẹ́ kábínẹ̀tì ìmáàmù ẹ̀wà nullify àwọn yẹn kó mẹ́. Ó yẹ kẹ́ tún yan ààrẹ, ẹ̀yìn ààrẹ tuntun, ẹ̀yìn pàkóyí tuntun, ẹ̀dẹ̀ yan tó jẹ́ balógun tuntun míì káfẹ́ kẹmẹ̀pẹ́ tí kò tán. Torí ń bára yín bóde bọ̀ díẹ̀ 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 ẹnu. Tí kábíyèsí bá wà lajú lẹ̀ tí tàlùbọ̀ wá kó wọ̀, àwọn èèyàn padà tún mọ́ bú wọn lọ́jọ́ iwájú ni pé nígbà tẹ́rí tí nǹkan rí báyìí, why can't you say anything on it? Kí ló tẹ̀ sọ kankan? Kí ló tẹ̀ pé àwọn tí wọ́n jẹ oyè yìí? Ẹ má rò pé àwọn èèyàn kan daft, àbáwọn èèyàn mọ tán ṣe, àbáwọn èèyàn mọ tán sọ, àwọn èèyàn mọ tán sọ. Ìtàwọn èèyàn dẹ̀ ń sọ yé wọn dáadáa, ó yé wọn gan. Gbogbo yín ẹ dúró lórí pé Ọlọ́run yín ó ní imam tẹ́ ẹ gbọ́dọ̀ tẹ̀lé, gbogbo tó bá ti ń sọ ẹ gbọ́dọ̀ máa tẹ̀lé gọ̀lúgọ̀lú. In tí wọ́n fẹ́ lò yín fún òun lẹ ti fi ń ṣòfàyè yẹn. In tán fẹ́ lò yín fún òun lẹ ti fi ń ṣòfàyè yẹn pé in tán fẹ́ lò yín pípì fún ni wípé o ẹ gbọ́dọ̀ jẹ́ ẹran tí wọ́n máa dà kiri lọ ṣe báyìí, má ṣe bẹ́ẹ̀, lọ́yà tó bẹ́ẹ̀, ìtọ́ àìlè fi kọjá ìyẹ̀ báyìí, wọ́n ó gbàjọ dànù ni. Ṣé Islam wà nìyẹn ni? Kẹ́ ẹ ródòdó lẹ̀kẹ́ mọ́ lè sọ̀rọ̀ lé lórí nítorí pé ẹ ti wò pé ní ó jó lórí wa. Ṣebí táwọn tí wọ́n ń bájà yìí tí wọ́n sọ nìyẹn. They see the truth. Wọ́n dẹ̀ pa àwọn èèyàn pé ẹ jẹ́ wá òdodo lélẹ̀ yẹn, jẹ́ ká bá yín sọ̀rọ̀ òdodo lélẹ̀, ẹ má ẹ yà àdànù fún tí ò bá jọmọ́ òdodo. Wọ́n dẹ̀ ń bá sọ̀rọ̀ òdodo, ó dẹ̀ fàríkà. Ṣùgbọ́n yìí ní ìsìtẹ́ bá ti rí òdodo, you just keep your mouth shut torí pé ẹ ní fẹ́ lose office tẹ wà yẹn. Àwọn tá a dẹ̀ ní ìdínú Islam lẹ́ni tó yẹ pé yóò lè dúró lórí òdodo no matter how ó ti wù kí adarí rẹ̀ kó jẹ́ ẹni kó jẹ́ ẹ̀hànà tó, yóò pè wọ́n bá sọ pé ọ̀gá wa ń tẹ̀dẹ̀ ń ṣe yóò dá o, ọ̀gá wa lẹ jẹ́ o. Èmi tẹ́ ń wò yìí náà, àmì ìrù odidi dáírà ńlá kan lèmi náà. Bí mo ṣe wà yìí, àmì ìrù odidi dáírà ńlá kan. Àìmọye ìgbà míì wà tó pé àwọn tí àmọ̀ òpin gan tí yóò yẹ kan sọ̀rọ̀ gan, wọ́n ti ẹ̀ sọ̀rọ̀ sí, wọ́n tún dẹ́ sí mi. Èmi màá tún máa tẹ́ láti máa wá ìfẹ́ pé a gbọ́dọ̀ sí, a gbọ́dọ̀ dàrú. Màá tún máa tẹ́ láti máa wọnú kálukú wọn. From there, kálukú apára jọ gbọ́dọ̀ wáyé. Tá máa sọ̀rọ̀ sí mi, èyí jẹ́ kó dùn mí. Ní tí wọ́n fi mọ leadership nìyẹn. Lànà mi sọ pé gbogbo tí bá ti ń jẹ́ leadership pátá, khadimu wo ni ọ́, ẹrú ni ọ́ lọ jẹ́ fẹ́ni tí ò ń darí wọn yẹn. Kì í sí pé wàá máa dòdò pé èmi mo gbọ́dọ̀ máa pàṣẹ. Why? And gbogbo àwọn tí ó dẹ̀ wà behind this leadership, gbogbo ẹ̀ náà ni ìmáàmù yìí mọ̀ torí pọ́mọ̀wé ni wọ́n. Why? Táwọn máa mú àṣà táwọn dorí ẹ̀ kodò. Why? Tó yẹ pé ọ̀tọ̀ ní nǹkan táwọn sọ fáyé, ọ̀tọ̀ ní nǹkan míì táwọn ṣe. Ẹ jẹ́ ká ronú sí i. Ẹ jẹ́ ká ronú sí i. Ẹ jẹ́ ká ronú sí i. Ẹ̀sìn kọ́ lélẹ́yìí, ẹ̀sìn ni. Súnà kọ́ lélẹ́yìí, súnní ni. Ẹ má bà súnà jẹ́ fáwọn tó ń ṣe súnà. Ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká ronú tí ó lè mú ìdàgbàsókè bá Islam nínú Ògbómọ̀ṣọ́. Ẹ jẹ́ ká ronú tí ó kírètì àlàáfíà. Ká ronú tí tó bá ṣe dáadáa. Kì í ṣe pé ká máa sọ pé ẹ pẹ̀lú pé ẹ bá mi ṣe màá dẹ̀ máa yan ẹlòmíì lẹ́yìn ẹlòmíì wo lẹ́yìn fi kanta àwọn tí Ọlọ́run ti fẹsẹ̀ wọn rinlẹ̀. Àwọn tó yẹ pé asílù wa tiwọn sábìtù ní ẹ̀ẹ̀ka lùkúrà ni wọ́n fọ̀ rírì wá kí ni wọ́n pè kí ni wọ́n pè ẹ̀ka wọn nígbà lẹ́tì rí àyè ńlá nínú àyè ńlá lẹ́tì mọ́ bá. Ọlọ́run ló fi wọ́n rinlẹ̀, Ọlọ́run ló ṣe wọ́n ní sájẹ́rẹ́tò mubaraka sílùú Ògbómọ̀ṣọ́. Gbogbo ẹni tí ó wà á lọ, tí ó lọ já èso mọ̀ ń bẹ̀, tí àbẹ́ni tí ó bá sórí inú Ògbómọ̀ṣọ́ tó fẹ́ gba oyè ẹ̀sìn, àfi kó débi igi yẹn kó náà lọ já ewé àlùbáríkà ń bẹ̀. Òun náà ló náà mọ̀ fi rí pé the more tó bá ṣe ń súnmọ́ igi yẹn, òun náà ti dára igi yẹn nìyẹn. Ẹ bá ń páàsì mẹ́sẹ̀gì fún mufti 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 tó ń pèsè nǹkan sórí wọ́ọ̀lù ẹ̀. Ẹ bá ń páàsì mẹ́sẹ̀gì sí imam káwọn náà ò fi ti ara wọn gbọ́, kán túnṣà kán dàálẹ̀. Àwọn ló ń tì yín. Adẹ̀tún ráwọn kọ̀ọ̀kan náà àwọn tó jẹ́ oyèrè sáyẹ̀ ẹ̀dẹ̀ tún lọ jókòó bẹ́ẹ̀ ẹ̀dẹ̀ tún ṣe wáàsí. Ní tí àárín big ten wà kò kọ̀ǹkọ̀, ṣé bá ànábì ṣe kọ́ yín nìyẹn? Ṣé bí ànábì ṣe kọ́ yín nìyẹn wípé ibi tí àárín wọn ò bá ti tó ibẹ̀ ní kẹ́yìn lọ́mọ jókòó sí kẹ́tì lọ́mọ ṣe wáàsí kẹ́tì máa sọ̀rọ̀ Ọlọ́run o? Ṣé kí ò wáyé yín mọ́ ni? Àwọn lè fẹ̀tẹ́lẹ̀ ká máa pa làpálàpá bí.
Òun ló ní fẹ́ kó tú o, torí ń tẹ́ ẹ ṣe yìí, a máa túlù, a máa tújọ, a máa tú ẹbí, a máa tú ara. Ṣùgbọ́n àwọn tó ń tì yìí, wọn ní báyìí sòótọ́ ọ̀rọ̀. Bàbá ti sọ ẹ lóhùn wa le, ẹnì wo tá à ń sọ, nítorí pé àti sí pẹ̀lú wọn ni. Ṣùgbọ́n ẹ lọ gbé yẹ̀wò dáadáa, n tó lè dá wàhálà alẹ̀, òun ní nǹkan tẹ́ ń ṣe kíni, òun ní nǹkan tẹ́ ń ṣe. Eléyìí ò sínú ẹ̀sìn. Kó tó di pé a mọ̀ bọ́ síbì kan lọ mọ́ sọ pé a free láti lọ mọ́ ṣe wá sàbí wọ́n joyè kan tí a dẹ̀ mọ̀, a kọ́kọ́ gbìyànjú láti wò pé ṣé gbogbo ohun tí ń bẹ láàrin wọn ṣó ti túrú, ṣé kò sí wàhálà mọ́, ṣé kò sí jà mọ́, ṣé tí wọ́n ṣe, ṣé ọba ìlú wọn mọ̀ sí, gbogbo àwọn tó yẹ kí wọ́n mọ̀ tán bájà, ṣé wọ́n mọ̀ sí,